It is well. It is well. Have your way, Lord. Lord, have mercy. It is well in Jesus' name. Lord, have your way. It is well.
Hallelujah. Come on. Come on. Sweetness in the air. Good God. Come on.
It is well. No. It is well. It is well.
Good God Almighty.
It is well. It is well.
Come on, everybody say, Olúwa.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Come on.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Good evening, everyone. God bless you. Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi. BM Queen, good evening, God bless you. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Good evening, everyone. Great are you, Lord, Your Majesty, who came from heaven. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Bí mo Yes, we have a very big God. That's why Oluwaseun. I have a very big God, Oluwaseun Naomi. Good afternoon, good evening, everybody. God bless you. Who can compare? We search all over. We cannot compare anybody with God. We have searched all over. Sister Bola Pretty, good afternoon, ma. God bless you now. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Alágbádá iná, ọba ìyanu, Elédùmarè, atẹ́rẹrẹ kárí ayé, olórí ayé, mojúbà rẹ o, kábíyèsí.
Alágbádá iná, olórí ayé.
Elédùmarè, atẹ́rẹrẹ kárí ayé, olórí ayé, kábíyèsí, mojúbà rẹ o. Alágbádá iná, ọba ìyanu, Elédùmarè, atẹ́rẹrẹ kárí ayé.
Olórí ayé, mojúbà rẹ o, kábíyèsí.
Alágbádá iná.
Ọba ìyanu, Elédùmarè, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, olórí ayé, mojúbà rẹ o, kábíyèsí. Hello, everyone. Hello, good evening. Welcome to my platform. Good evening. God bless you. God bless you. I intentionally allowed the music break for 5 minutes so I can be able to get a few more people on my platform. Like I said, regardless of anybody, any amount of others on my platform, I will run my show. I don't believe in a crowd. I believe in people. Olùrànbọ́lá Yusuf, God bless you. Temitope Mercy, God bless you. Good evening. Why am I here this evening is that this message is for Kwame. Deborah Ruth. If you're on my platform, or if by any chance you are going to this video after I finish my video, or you are here watching with me, or if Kwame is your friend, if there's any way you can send what is it to her, invite to her, kindly invite her to come and watch this program because I need to pass some message across to her. Yesterday was my birthday. I'm supposed to come out to appreciate my people and everything. I will just mention Ginny. Honestly, I've been sleeping. I woke up in the midnight, prayed and everything, went back to bed again. I just woke up again though. It was my admin that brought my attention to Kwame Kwame's to Mr. Kola post. Àwọn admin wọn máa ń wo show Mr. Kola gan. Kò sí show tí wọn náà kì í wọ anyway. Then everybody have their own favorite star on social media, whether you like it or not. Everybody is a star on social media. Regardless, everybody is a star. In as much àwọn tó ń gbójú wọn jáde, if you can bring your face out to be doing, and if you have been able to do one or two shows on social media, automatically you are a star. You are a social media star. Whether Facebook, whether Twitter, you are a star. For over 2,000, if you're having a show and over 100 people or over 20 people is watching you, you are a star. Because automatically they will introduce you to some other people. Some people will come and watch again. So sharing here. Mutura, God, good afternoon. God bless you. Olurabola Yusuf, God bless you, ma. So my attention was drawn to this post of Mr. Kola by my admin. And he said to me that, Sister Naomi, you need to come out and please give word of advice for Kwame Kwame. My admin has been a member of AJ team, followers of AJ team, right? Let me just say that loud. They actually joined the battle with me. We talked by then, even before AJ came out. He's a friend to Tope. Tope Mark, Tope Mark, friend to Tope Mark. I got to know this particular guy through Temitope Mark. So a ti wà lẹ́nu ọ̀rọ̀ like 2012. I get my point. So mo mọ̀ nǹkan tí mo sọ tó wá pé èèyàn mi lẹ́ni tó pè mí, èèyàn mi gidi ló pè mí. Even this afternoon, mo rí miss call lórí Amẹ́ríkà rẹ fún mi, mi àwọn tó pè mí. Mi mo rí miss call 16, but mo kì í pè, like I said, pé my blog phone, I don't, when they call me and they cannot reach me, I don't call them because I don't know who is who. If you're on my phone list and you rang me and I miss your call, I will call you back because personal phone meaning, but my blog phone, I will don't ring them back. So whoever that want to speak with me, should please try and call me back or send me text. Bukola Adewale, good afternoon. Good afternoon. Blossom Yahoo, good afternoon. Temitope Blessing, good afternoon. Blossom Yahoo, do you know why I like your name, eh? My ex-husband, right? The first tí mo ṣe fún Ṣẹ́gun lórúkọ ẹ̀. So that name Blossom, ó máa ń pè mí ní Blossom. In fact, mine and Blossom is my name since we got married. He has never called me by or Hodi. He has never called me by my name before. So when I see using Blossom Ìyàwó Ṣẹ́gun, I was like, àbọ̀kọ mi ló wá ń gbé fake profile wá sí bàbá bá wò mí ni. Later ni mo rí pé it's not the one. So that's why I'm always acknowledging pé lẹ́yìn pé tó wá tiẹ̀ jẹ́ pé wọn náà ni kò sí problem. I don't have any problem with you. I am still the lady you used to know. So Bukola Adewale, good afternoon. Blossom Yashe, good afternoon. Musa Makere. So this person I'm talking about is a man, right? Oh, there we have been in this case, this journey for a very long time. He always stood by me. He will walk into my inbox. That was how I become friend. He will walk into my inbox for anytime they are bullying me. But when she bullying me, he will come into my inbox, he will give me word of encouragement, advise me, and plead with me not to do anything. Ìyá Dorcas òbó òbó olè. Oríṣiríṣi orúkọ ni wọ́n máa gbọ́. Blossom Ìyàwó Ṣẹ́gun. I thought you are my ex because was that Ṣẹ́gun was his name. Was my ex name, and Blossom is what the Mali called me. He called me Blossom after our wedding, and he called me mine.
Mine, mine, mine. Kò pè mí lórúkọ. So I was like, Blossom Ìyàwó Ṣẹ́gun. Mo ní Ṣẹ́gun lára fẹ́ profile. But later, mo rí pé profile is genuine, is real. God bless you, ma. Thank you for everything. Thank you for being my friend. Thank you for coming on my chat. Thank you for all your comments and everything. Thank you for celebrating my day with everybody. Thank you. Thank you. So now, oh, what's that for me? Let me read the post. Mr. Kola KK, Apostle KK, posted, "If Kwame attacks Abike, I personally will yakayama Kwame like mad because she is at peace and has no time for ranting." I am not, I am coming out to say this thing as my own, as Naomi the boss. Nobody send me any message, you understand? I have right to contribute to any ongoing issue. You understand? So whatever, like I said, I am for Abike Jagaban and I support her mission and vision. But I just need to give myself break from some certain issue and some certain group and everything. But because I know I just started, you understand? So I am personally, myself, I am following the old vision and mission of Abike Jagaban. So I just want to remain where I am now. And I'm enjoying it. George Amani, Ademukola Adenekon, good afternoon, ma. Anthony Adenekon, ṣé wọn Abẹ́òkúta ni? So then, ìgbà tí wọ́n wá rí kíní ẹ̀ bẹ́ẹ̀, mo wá rí reply Kwame. Kwame said, "King Kola, ò ní jẹ́ tán. Kí ló fa ọ̀rọ̀ rádaràda? Máa yakayama gbogbo yín this evening." That was what my husband sent to me. And he said, "Sister Naomi, if there's any way you can advise Kwame, Kwame, I should just come out and advise Kwame, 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 Kwame. So based on that, I'm going to see them. I will pass my, what's it called, my advice to Kwame in our local language. I might be tripping in English one by one. No, this is a different person. Oh, really? I am the first and only Ìyàwó Ṣẹ́gun worldwide. Blossom Ìyàwó Ṣẹ́gun. Okay. Oh. Yes, the I am not here to partner anybody, number one, and I am not here to support anybody, and I am not here to deprive, prevent anybody from saying what is on his or anybody's mind. But I made a promise to myself, and I promised my mommy, Mommy Biscuit, that I will never, because she said we need to stop, that any show that will not promote peace, any show that will continue to promote anger, hatred, I should never be part of it again. And I should never share any post that can cause wahala or don't shake with you. And I so much respect her. Not only that alone, I told you about the Agbagba of Yoruba land that called me and said, "Ìwọ la mọ̀, ìwọ ni tiwa, ìwọ la mọ̀ bàbá ẹ̀, back off. If there's anything you want to do, the vision and mission of this particular lady, Abike Jagaban, support her mission and everything." We were in Nigeria, we contribute towards our NGO, so we don't need to bring out our face. But now we need to choose between one and one. You understand? So ohun mo ṣe nǹkan tí mo ṣe yìí. Not only that, when there's so much of betrayers, right? And when tó bá tún di pé ọ̀rọ̀ tí ń fì sí ẹ̀gbẹ́, fì sí ọ̀tún, fì sósì, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ tún ara èèyàn pẹ̀lú package ni. You understand? Very soon, òótọ́ máa sọ ara ẹ̀. I got my point. But what I'm saying now is that if you love Abike Jagaban, as in Abike Jagaban, if you love Abike Jagaban, support our Abike Jagaban Helping Hands Foundation by buying a t-shirt. And whenever you're having your show, make sure you mention this thing, NGO, mention on your show. Make sure you tell people the reason behind the NGO. Make sure you allow the people to know who is Abike Jagaban is and not what some people, other people are calling her. So that is the only way I can support her. I also have my own NGO. I also have an NGO that has been registered since 2012 in this island, Women of Love International. I am the vice president. So I'll be doing more of that now. I'll be going to our page and I'll be doing that now. So now, because I got a vision again yesterday, God gave me a fresh vision. You know, I was on my platform, I was crying, I was shouting that we need to help our people back because they are suffering. And God laid his hand that, ah, ṣé kò ní o ṣe máa help àwọn èèyàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Wọ́n ṣe wá ń pariwo ra nísìn. So nísìnyí, I have another vision and I need to deviate from so many things. You understand? But I said that I want to be a peacemaker. And I continue to preach peace. Whoever that does not want to preach peace, that does not want peace to reign on social media, God will disgrace you, disgrace your entire power, disgrace your entire group, disgrace your entire association, disgrace your entire gathering. Shame ló máa before yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá wàhálà sílẹ̀, Ọlọ́run ó máa ṣe kí ni, ó máa disgrace yín. So that is where I stand. So on the issue of Kwame Kwame, kò sí ẹni tó náà mi wá síta fún ẹ Kwame o. Mo jáde fún ara mi ni. Rosemary Ojemon.
There are really no need for any advice whatsoever. I think they should allow her to do her worst. I want to believe there's more to all this dispute going on. Yes. The reason why I said I want to advise Kwame is that my admin will never tell me lie. Ó lóun gbọ́ fídíò kan pé Kwame sọ pé òun máa go fún èèyàn méjì kan ní AJT. You understand? So I don't want to be, I believe the people that I'm thinking that she's going to go for might not even be the people. Understand? The reason why I am out is that based on her response to Mr. KK, don't put my yakayama anybody. I mean, she put up update now and she mentioned names: Osha, Ayo Johnson, Mr. Johnny Roberts, Mr. Oriola, and she was like, they should stop some, they stop some, abi, that one man, sáré kabakaba. And she said, Tia Spiller, Oni, that I'm from Julia Clan. Tia Spiller, Oníṣẹ́rò, Oníṣẹ́rẹ́mọ̀. Well, Kwame, Yorùbá gọ̀, wọ́n pọ̀ òwe kan. Wọ́n ní òkun kì í wó erika wà rere. Let me pin your comments. Listen. Àbí mi gan wo ṣé kò pin ní comment. Yorùbá gọ̀, wọ́n ní òkun kì í wó erika wà rere. Èmi ò jẹ́ lọ́mọ kó má sọ̀kan tó wà nínú ẹ̀ o. Torí ìgbà mi tí wọ́n bá wà nínú èèyàn máa ń sọ ní kárí èèyàn tó balẹ̀. But at the same time, wọ́n máa sọ pé ní ìgbà kan ọ̀rọ̀ máa ń wà, kò ní sí àyè. Wọ́n á ní ìgbà míì àyè máa ń wà, kò ní sí ọ̀rọ̀. Dẹ̀ nígbà míì Yorùbá tó pé wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ni a máa fi wò. Bó ṣe rí mi yìí, mo lè gbé ọ̀rọ̀ sí fún odidi ọdún 4 kí n má sọ. Julie Grant said, you guys should better warn Kwame. Stop Sobe. Tani kó stop Sobe? I don't know who stop Sobe. I know Folashade, good evening, good afternoon, ma. I get my point. The reason why, nah, Naomi, she wants you be the center of attraction. Let her have her fame. She's angry. Adenike Ogunlami. Agama chapter, Kwame, please come out. Omo, ah, no, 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 please don't abuse her. Number one, mi ò mọnú àwọn ẹlòmíì o. Mi ò mọnú anybody lọ. But ẹnìkan tí mo lè fọwọ́ sọ àyà fún wípé wọ́n ti ń nífẹ̀ẹ́ èèyàn láyé yìí. Wọ́n ní tó bá ní pé wọ́n ní ìfẹ́ èèyàn gidi gan, pé wọ́n ní ìfẹ́ èèyàn nílé ayé yìí. Kwame, Apostle KK, wọ́n ní ìfẹ́ gidi gan. I have never spoken with Apostle KK except the day we met at Abike Jagaban's party in London, and that was our first time of meeting. Even I was on the street yesterday, it made me realize that his mother is from Otun Ekiti. My mother is from Otun Ekiti. It's Ọmọ Adedoyin of Otun Ekiti. Ni bàbá yìí. Bẹ́ẹ̀ náà ni ìyá tó bí bàbá mi, ìyá tó bí bàbá ìyá mi, Ìjẹ̀ṣà gidi ni. So the two yẹn ó gé four ni. When you come ọmọ Ìjẹ̀ṣà lẹ́nìí, when you look at, I'm going to play my mother's oríkì for you when she passed on. Wọ́n kì í ní èdè oríkì Ìjẹ̀ṣà gidigidi gan ni. What am I saying is that look at for how long nígbà tí AJ team and Ewé team tí wọ́n ṣe ń bára wọn jà, tí Mr. Kola náà wà nínú Ewé team gbà yẹn. Ẹ wo bí a ṣe bára wa jà for so long, not knowing pé àwọn ọmọ ìyá méjì à ń bára wa jà. That's myself and King Kola. You understand? Nígbà yẹn ni o. Now, wo bí ìrìnàjò ṣe rí nísìn. Did you know how many ọmọ ewé now that have walked into my inbox that my mother is from Esie? My grandmother is from Esie. To be precise, ọmọ ìsàlẹ̀ Èsìẹ́ ni, ọmọ kí lórúkọ ẹ̀, ọmọ ilé ìdí òṣà nísàlẹ̀ Èsìẹ́ ni grandmother mi. When somebody heard me saying that, they walk into my inbox. She was crying. She did quickly come with a video camera. Mi ò gbé ojú ẹ̀. Ó ní ẹjọ́ gbé fídíò, mo gbé báyìí. I saw the same mobile mark tó wà ní ara grandmother mi ní ara ẹ̀. Even the Ọ̀tún Èkìtì people, no, they always have mark like ọmọ akọlà sí apá wọn báyìí, àwọn Ọ̀tún. The same mark ó wà ní ara ọmọ ẹ̀, ó sun ẹkún ni, about four of them. What am I saying this is that nígbà mi tá máa ní ká ju òkú sọ́jà, kó bá àwọn tàwárà lé ló máa bá. Kwame was at World War Three. Julia Crown, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Very correct, as she's making such comments on him. Ọlọ́run ní jẹ́. Agama, please don't abuse Kwame. If for God, God bless you, Auntie Bola, for that comment. What am I saying is that Kwame, Kwame, we can't wait for you to come out to insult Abike Jagaban. She won't do that. And others night. That's it for me. Well, èmi ò ní kó má jáde sọ̀rọ̀, but kó yàn wọ́n ṣe nǹkan tó ń sọ̀rọ̀ ni pé Mr. Kola like ẹ gidi gan. I can categorically hit my hand on my chest pé yes, tó bá níyàn like yẹn genuinely, Mr. Kola ni. But Kwame, mi ìwà àmọ̀kan tó wá dé tó yẹ pé ṣé kò sí bí ọmọ ṣe ṣe wòye tó ní ìgbésí ayé yìí. Kò sí bí ẹ̀dá kan ṣe lè burú tó ní ìgbésí ayé yìí. Ẹ̀dá tó bá burú tó lè sọ̀rọ̀, but tí ò bá ní olùbáwí kan ṣọmọ gidi. Yes, Gloria Popson, Esie in Kwara State. Yes, my grandmother is from Esie. She got married to a man from Otun Ekiti. Kinkola Johnson, Osha, Mr. Jani, Mr. Oriola, Abefe, Mr. Adeniji, hello, stop sọ bẹ́ẹ̀. Talele. Ẹ sáré kàbàkàbà àti lórí oko yín. Okay, is that what she wrote? Yeah, Germany, what it is what? Exactly, Sally said they should be patient for her. So, torí Mr. Kọ́lá lè ṣe jáde, yẹn ní sọ fún ẹ pé tó bá ṣe nǹkan bá máa ṣe nǹkan báyìí, èmi ò ní fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀. Dẹ̀bi Sọ́kọ́lá, mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run. Tí nǹkan bá bá tẹ̀ eventually ṣẹlẹ̀, ẹ jẹ́ just ignore. Let like somebody say pé kó bọ́ta kó wá ṣe wọ́ọ̀sẹ̀. Èmi ò ní hold ẹ̀ ọkọ̀ yẹn kó máa sọ̀rọ̀, but wọ́n tẹ́kọ̀ọ́ fẹ́ mọ̀ tó fẹ́ mọ̀ kó fẹ́ fún Kwame kọ́ máa ní pé ìbẹ̀rẹ̀ ìjà ilé ọmọ àwọn èèyàn mọ̀ parí ìjà. Sometimes you think you have a weapon with you that you want to use against your enemy, your opponent. Let me just say your opponent, not your enemy. Wàá rò pé o ti ní nǹkan kan lọ́wọ́, o ní enough evidence tó máa lò against ẹnìkan tó pé tó bá ṣe kí ni báyìí, kí ni àwọn ayé máa ṣe kí ni, àwọn ayé máa wọ́n máa gbà bí ẹni gbàgbọ́ tí ni. But at the end of the day, ẹni tó fẹ́ wá bú, tó fẹ́ wá bájà, ó mọ̀ kọ́tẹ́ nìyẹn náà ní against ẹ. Then the reason tí ọ̀rọ̀ fi wá ní pé fi dé level tó fi pé ó fi wá mention pé wàá jáde fún àwọn èèyàn kan tó tún wá fún mi ní update, mi ò rí wall náà, wọ́n tún fún mi ní update, ẹ̀ tí block mi ni, I don't know. Wọ́n tún wá fún mi ní update pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀ and everything lélẹ̀. Kwame, kíní kan ní mọ̀ fún mi, kíní kan ní má mọ̀ ẹ́. Nígbà míì tí èèyàn bá ṣẹ̀ àbí èèyàn bá kọlù yàn, nǹkan méjì nǹkan tẹ̀yìn máa ń rò rèé. God bless you, Sister Bukola Odewale. Temitope Shoremi. She shouldn't have gone this way. God bless you. Agama, I never like her from, oh no, don't say that, please. Ekma, sorry, sorry, comment here. I acknowledge every one of you. Nǹkan tẹ́mi máa ń rò léléyìí, mo máa ń rántí orí ọjọ́ kan, no matter what, tó nǹkan tó bá ṣẹlẹ̀ nílé ayé, mo máa ń rántí orí yẹn. Then number two, mo máa ń fi torí ọlé èèyàn kan, torí because of one person, mo lè má bẹ́ èèyàn 10 jà, bí èèyàn 20 jà. Torí tí n bá wo pé ìjà tí mo fẹ́ jà yìí, at the end of the day, ibi tó máa parí sí lélẹ̀, máa ṣọ́ra mi. Èmi dẹ̀rẹ̀ mi kí n wá ríwọ́ ọjà, ọjà tí mo bá fẹ́ náà ni máa lọ́ ń wò. Kò kàn mí, you understand? Nǹkan tó bá ṣẹlẹ̀ láyè kò kàn mí. But nǹkan tí èmi lè ṣe fún gbèsè ayé mi tó máa tún ayé mi ṣe, tó lè máa tẹ́ mi lọ́rùn, tí ò dẹ̀ ní pọ́ ọmọlàkejì mi lára ni màá look forward to. Èmi ò bẹ́ ọkọ láti mi ò bẹ́ pé kó má ní kó má jáde o. Mi ò bẹ́ pé kó má jáde. But admin mi, ó mọ̀ bí Kọ́lá, bí Mr. Kọ́lá ṣe like, èmi náà dẹ̀ Mr. Kọ́lá ṣe like, òun lẹ́ kí n wá sọ ọ̀rọ̀ yìí. Tí nǹkan bá ń bí ẹ nínú, nǹkan tó bá ń bí ẹ nínú ni kò sọ. Because mo ti rí pé so many instances wàá bọ́ta, wàá accuse èèyàn wrongly, and at the end of the day you still come back again and apologize. Ṣé ni wọ́n ní pé tí ẹyin bá ti fọ́ kò ṣe kó mọ́. When trust is what? Is betrayed, apology means nothing. A lot of people trusted you, but you betrayed their trust by putting an update or accused them, you accused them of what they have never done. But you still came out and apologized, right? And they forgive you. But to me, even if you apologize, could make anything. I will only forgive and I will never forget. And I will never have anything to do with that person again in my life. Kò ń ṣe ìjà. Bible ò ní kéèyàn foolish. Bible ò ní pé ó ní kó má keep malice, kò lè má báyọ̀ jà ní, kò ní kó má sún fún èèyàn. Because I have the answer of God on my head, pé miracle máa ṣẹlẹ̀ nígbèsí ayé mi. Kí wá nítorí ìyẹn mo fẹ́ put God into test. Kí wá walk into lion den pé lion, you cannot kill me because I carry the answer of God. I'm a child of God. I'm born again. With the evidence of speaking in tongues, máa rẹ́ kí tí ẹkùn bá pa ọ̀tá mi jó pàjẹ́ gbé ni. Because what? You don't put God into test. Why am I saying this is that Kwame, I can assure you pé no matter any step you want to take now, you will still come back and beg. I get the point? You will still come back and beg. Mi ò sọ ilé ìpín káàtì wá tẹ́ńbẹ́lẹ̀, kò sí nǹkan tó lè sọ ní èní. Wàá tún padà, wàá tún wá bẹ̀bẹ̀ ni. Ask me why. I always believe in history of the past. I believe in history of the past. You know, when you want to judge yourself about a particular thing, you need to judge yourself from the past. Nígbà tí wọ́n parọ́ pé ẹni amọ̀kànfẹ́ yéje tìmílẹ̀ ọ̀rọ̀ jẹ́ àwọn ayé kíní ọ̀kìnì kankan. Mo let me tell you one thing, history will still repeat itself. Ní team tó ń join yẹn. Mo ní if only you guys can keep quiet and ignore this lady. Now Jagaban is not talking about anybody because she's not doing any shit again. Automatically, she's not giving her any topic to treat. But the bá lè fi ara balẹ̀ before August, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná kò tẹ̀ tó August, but look at what happened. Because why? Wọ́n ní èéfín níwà rúrú ló máa ń rú. No matter how you cover your character and your behavior, you will mess up. You will definitely mess up. This is the reason why I will never compromise with àwọn two-faced idiots. Àwọn tó máa ṣe two-face, eye service, àwọn ṣekúṣẹyẹ, àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́, àwọn èké. Mo máa ń sọ fún wọn ní mi ní bá wọn jà. Kò yẹ. That is the reason why I will never compromise with them. I get the point. You know the reason why I said tó bá jáde sọ̀rọ̀ nísìnyí, you will still come back and beg àwọn tó bá sọ̀rọ̀ wọn. You know the reason why? Kwame, look at your history from the past. This is the way I see things. And ẹ̀yin ọlọ́gbọ́n tẹ́ bá wà lórí platform yẹn, jọ̀ọ́ bá mi bá ọ̀rọ̀ yìí lọ. Ṣé bí wọ́n ṣe wà yìí, I'm very good in file management and I'm very good in keeping record. Tí wọ́n bá ń wá ní ti family mi, even though I'm not in Nigeria, they will call me. Ask anybody, even ask for biscuit. Wọ́n á gbọ́, ah, ọdún kí ló ṣẹlẹ̀, báwo ni nǹkan ṣẹlẹ̀, máa fún wọn ní update láti 2000. Wọ́n bẹ̀rẹ̀ case kan lọ́mọ tó ṣẹlẹ̀ 1993 nígbà bẹ̀rẹ̀ grandmother, mo fún wọn ní nǹkan tó ṣẹlẹ̀, ó yẹ everybody lẹ́nu ni. I get that point. God bless you. I'm seeing your comment. Now, history of the past, look at it very, very well. Kwame, ask yourself pé, how did I get involved in this Facebook fracas in the first place? Báwo ni mo ṣe wọnú Facebook fracas? Èmi wá gbà ẹ́ níyànjú ni o. Mi ò dẹ̀ bú ẹ. But the truth is bitter, but I need to let you know. Joy Zuckerberg àbí ṣé ìyàwó Mark Zuckerberg ní àbí Zacchaeus? God bless you, Mr. Joyce, honestly. Now, ask yourself, báwo, how do I get myself involved in this Facebook fracas? Then, and again, báwo mo ṣe dé ìbáyìí? Kí ló kàn mí ní ọ̀rọ̀ yìí? You need to ask yourself. Like I always say, every genuine person is coming out today to speak for the AJ team. Then, they are all victims of this woman. We recruited ourselves and come under one team, which is no bullying team. That was how we recruited the team. Gbogbo àwa tí wọ́n máa ti victimize pátápátá la create group like kóra wá síbẹ̀. But of late, àwọn tó ń join náà, wọ́n ṣì wá ń join. You understand? I don't know. So like I said, for the reason that's best known to me, let me just leave that apart and continue with you, Kwame. Bèrè lọ́wọ́ ara ẹ. Then ask yourself again, how many people have I came out for that I did not go back to go and beg them? Whether o bẹ̀ wọ́n for real ni o, in a systematic way ni o, in a systematic way ni o, or on patronize wọn. You fought Mama Alashabi. You came out to fight. You came out to support the woman because you believe in what the woman was doing then, according to you. I will bring you back to the memory lane. People who have never offended you, people that you don't know, people that you have never seen, somebody just gave you a script, the drama, and you started acting on those scripts without verifying, without investigating, without anything. I happen to be one of them. You called me all kinds of unspeakable names and everything. But I came out to my platform because the way I saw you that time, I said, this girl, she's a comedian. Mo dẹ̀ fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Mo lè dàbí ọba dáre. I know our base, but the small house and then the best marry on the platform. Because why? I know one day your heart will be open and you see the truth. Then you will not come back and do what and say you are sorry, which you eventually did. You came back to tell me that, Sister Naomi, you are sorry. That I never knew the woman was pushing me. I never knew you are not done mẹ́ta. I never knew you had never done this. I never knew you had not done that. Pé tòun náà ti wá dé bóun náà and everything.
At the end of the day, you turn against Yewe. You gave her what? You gave it out. You gave it out to her seriously. More than àwọn tó bully gan. You staged a show. You debunked so many lies about her because she said she never sent you out. You played her voice. Tó ń plead pẹ̀lú ẹ pé kò jáde fún òun pẹ̀lú play ratio ẹ̀. Gbogbo nǹkan tó pa yín pẹ̀lú record. Ó ní nǹkan tó yẹ kó record ìyá yìí ni wípé tó ló máa ń sọ lórí show wọn pé òun òkúra nìkankan, òun rẹ̀ nìkankan ṣẹ́ pé and you wá owó àrò lọ́kàn ẹ pé ìjọkànjọkàn the woman will do same to you. They started recording this woman. I still have those shows. Mo ṣì ní. Àwọn míì tí mo ní tí má ṣe olùbẹ̀bẹ̀ máa lọ wo ni tí most show ni mo ní. Then you came out again. Oh, they everybody. Ó bá Jagaban, ó sọ oríṣiríṣi nǹkan, ó bẹ ó tó ṣàbọ̀ ṣàbọ̀ Mr. Kolade, everybody. Then we are still operating on no cyber bullying nígbà yẹn lórí WhatsApp. Kwame, if you don't know today, let me just tell you this thing. The role you play during the Facebook fracas when you are still working for Yahweh, ó pẹ̀lú nǹkan tó da no bullying team rú. I am telling you. Ìgbà tó bẹ̀rẹ̀ sí máa bẹ àwọn tó búyàn and everything yẹn, there was a row, there was an issue that was brought into the group then between Otunba and Mother, which I will not want to go back again. Kó má tó lọ sígá wàhálà sílẹ̀. Whether ọ̀rọ̀ tẹ ló wá borí ni àbúrò tẹ kọ́ ló borí, but ọ̀rọ̀ ẹ̀ wà lára àwọn tó bá group yẹn jẹ́, tó dá wàhálà sílẹ̀ ní group, because àwọn èèyàn kan sọ pé àwọn ò lè forgive ẹ láéláé, and Jagaban stood her ground, begging people to forgive you. Ipò ti bẹ̀bẹ̀ pé ṣèbí wọ́n ṣàbú òun àwọn jù yẹn lọ. I started this way, let me just advise her. Ọ̀rọ̀ yìí gbóná gan nínú group ǹjọ́ náà. Àwọn ẹ̀kọ́ bẹ̀ sí jáde pé irọ́, ẹ forgive ẹ, ẹ ṣe kí nìkan nìkan. Ọ̀rọ̀ yìí dí wàhálà alẹ́ gidi gan rẹpẹtẹ. Because of that issue tó dá wàhálà alẹ́ yẹn, òun ló mú wọnú. If you are very good in ẹ máa fọkàn bọ́rọ̀ ìtẹ̀mí lọ bẹ́ẹ̀ mi ṣe wà, ẹ máa ní Naomi mọ̀ ọ̀rọ̀ sọ. Naomi ká èmi kò máa ń wò wọ́n ni. Ọ̀rọ̀ tó wà nínú mi ò lè sọ tán láíláí táyé fi máa parẹ́. Èmi kàn máa ń fẹ́ kí àwọn èèyàn kan tó wà rò pé bí àwọn ní agbára, àwọn ní àrékérekè kan, mo máa ń fẹ́ kí wọ́n lo gbogbo agbára àti àrékérekè wọn tán pátápátá kí tó wá bẹ̀rẹ̀ tèmi pẹ̀lú wọn ni. If you think you are a showmaker, you know how to do show, I will leave you to do your worst. Bí èmi ṣe wà yìí, bàbá lágbárí ń jà. The trouble escalated in the group. Ìjà yìí ṣẹlẹ̀ gan, wọ́n wojú ara wọn tó sọ̀rọ̀ àwọn lójú. I don't want to mention him. A particularly from America. Ó ní láyé wọn dáríjì Kwame. Bó ṣe dìjà láàrin mọ̀mí jíò àtẹnìyẹn nìyẹn, group jẹ́ náà nìyẹn. Aláṣejù ní aláṣejù kan ní ọ̀rọ̀ ṣáàdìjà ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. I want to go further. Nígbà tó rí pé ọ̀rọ̀ ti wá pín group sí méjì nígbà yẹn, èkó sì wà, àwọn èkó sọ̀rọ̀ wọn nínú group at that time. People just, they will just walk in and keep quiet. They kept quiet. Nobody will talk. Nobody wants to talk any longer. Torí ọ̀rọ̀ Kwame yìí náà ni pé a lè dáríjì, ẹ ká dáríjì, a lè dáríjì. Àwọn sá mú wà lára àwọn group tó ní kí wọ́n dáríjì ẹ̀. Wọ́n jẹ́ wà lára àwọn group tó ní kí wọ́n dáríjì ẹ̀. The same one tó ń kó ọjọ́ káàkiri káàkiri náà ló sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù. Let me, I won't just, I'm for peace. I won't go back to so many things again. Nígbà tí ọ̀rọ̀ wá di ojú ẹ̀, òun ló fún wọnú ní boldness láti ṣe kí ni, get out of the team gbà yẹn. Even this was after, this was before kí o tó pọ̀ lọ́dọ̀ Yewe o. You understand? That was when they first declared the first peace move and everything nígbà yẹn tí wọ́n jeopardize peace move yẹn. Kí ló fẹ́ sọ fún wa nísìnyí pé so many people took bullet because of your God bless leaders. Don't have it, Kwame. You can share life for more addressing. So many people took bullet because of you. And a lot of people you happen to be very close friend became best enemy today because of you, Kwame. I will not want to mention anybody's name. I know some people, tó bá gbọ́ orúkọ ẹ lásán, wọ́n máa ń ṣépè ni. Mo dẹ̀ ṣe ń bẹ̀ wọ́n dọ̀là, wọ́n ní kí n má bí àwọn dẹra fún wọn sílẹ̀ because bí mi ṣe wà yìí, mi ò ní agbára tí máa bẹ̀yàn all the time. You know? So mo mọ̀ wípé oníkálukú ló ní healing process. Ìgbà tí healing process oníkálukú yàtọ̀, bí tèmi sìn paríparí náà nìyẹn, but Nǹkan tó bá jẹ́ pé ó máa ṣe ẹ tí wọ́n bá ṣẹ̀ mí, tó bá bẹ̀, máa dáríjì ẹni yẹn. But tí mo bá rí i pé bí ẹni level tí ẹni yẹn fi ṣẹ̀ mí, ó lè ṣe àkóbá fún mi, mi ò ní súnmọ́dọ̀ ẹni yẹn mọ́, mi ò ní sàkání ẹni yẹn mọ́. Ibi tí ẹni yẹn bá lè torí bọ̀, máa kúrò bẹ́ẹ̀. Tèmi nìyẹn. Ibi tí mo bá tẹ̀lé bá máa kúrò bẹ́ẹ̀. Tó bá tó dẹ̀ wà yẹn náà, I need to be there, but kò mọ́ nǹkan tó fẹ́ ṣe níbẹ̀. Màá ṣe nǹkan tó fẹ́ ṣe níbẹ̀ ni, màá dẹ̀ mójú mi kúrò. Kò lè bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí ni wọ́n á ṣe mí. Èmi náà dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí ló wá ṣe mí báyìí. Màá dẹ̀ ṣe understand, màá dẹ̀ ra kúrò níbẹ̀. Ó máa ń ní àwọn èèyàn kan, you don't need to move closer to them at all. You don't need to get closer to them at all. Even kẹjà, you fight to settle, but you go your separate way. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Some people, you will fight, you will settle, the bond will now become stronger. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But àwọn èèyàn kan wà tí ẹ bá ti ní táwọn síra yín báyìí, akọ̀ kúrò ní. Àwọn kan lè má táwọn síra yín. Wà kọ́ rí pé level tẹ́lẹ̀ wà kò ṣe tó lè close, máa lè ra kúrò. Bí mo ṣe máa operate tèmi nìyẹn. Hypocrites, mi ò like wọn. Two faced people, I can't stand them. Tí n bá ti rí àwọn irú wà iná ọwọ́ àwọn èèyàn, máa sọ fún wọn. I am not perfect either, you understand? But I will never ask anybody or tell anybody how to run his or her life, but don't tell me how to run my life. You understand? Maybe not sure náà nìyẹn. So ìdí tẹ̀yìn sọ̀rọ̀ fún ẹ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti di ọ̀tá ara wọn torí ọ̀rọ̀ ẹ̀kọ́ amẹ́. Èmi ò ní kó má yẹ kó má sọ̀rọ̀ tẹ́ni yẹn, but sọ ọ̀rọ̀ tó máa sọ tó yẹ pé tó bá máa di ọ̀la, ó ò ní padà wá bẹ̀bẹ̀. Because mo lè fún ẹ ní instances bí abi 10 tó ti bú àwọn èèyàn. Ó bú Naomi, ó bẹ Naomi. Ó bú Jagaban, ó bẹ Jagaban. Ó bú àǹtí Àyìnkẹ́, ó bẹ àǹtí Àyìnkẹ́ padà. Ó bú àǹtí Dédé Sweetest, ó bẹ wọ́n padà. Mọ́mí Alóńgẹ́, ó bú wọn, ó bẹ wọ́n padà. Ó bú Àjàní, Mr. Àjàní Robert, ó bẹ̀ wọ́n padà. Ó bú Ìyewé, ó bẹ̀ Ìyewé padà. You know, so many, let me just, and so many, many, many like that, ó bẹ̀ wọ́n padà. Ṣé ti rí ẹ̀mí yìí? Mary Ogaga said, Auntie Mary sọ pé Naomi ignore her, you would have allowed her to say well. Yes, kó lọ sọ̀rọ̀ tó bá fẹ́ sọ. Bóyá gẹ́gẹ́ bí ṣe pé admin mi ó sọ̀rọ̀ fún pé kí ìgbà báyìí kí n jẹ́ kó rí, kí n jẹ́ kó mọ̀. So irú ọ̀rọ̀ tèmi sọ nísìnyí, òun ló máa jẹ́, ló máa bí, it's going to stand as a, ó máa serve as judge against her, for her, against her. Àwọn tó bá sọ̀rọ̀ ẹni tán. Nǹkan tó bá ń bíyàn nínú lèèyàn máa ń sọ jáde. Kwame, ibi tí mo bọ́rọ̀ mi lọ yẹn. Kò yẹ Kwame. Nǹkan tó bá ń bíyàn lèèyàn máa sọ jáde. Not that you be going for this, going for that, going for that. If you want to go for anybody, like all the names they mentioned here, èmi ò tí ì rí ẹni tó ṣe láburú nígbọ̀n tó kò fẹ́ bẹ́ẹ̀ àti pé wọ́n ṣe láburú tí Muhammad ló kù o. You understand? And again, if you are coming out for those people that you mentioned, have a solid reason why you are coming out for them. Jẹ́ kí orí àrídájú àti ẹ̀rí tó péye that will prove you beyond reasonable that these people they worth coming out for. Not that you come out for them today and tomorrow start begging them. Sórí ìbínú burúkú ò ní bí wa o. Ọmọ ṣe máa ń try, mo máa avoid àwọn fún ìjà. Ṣé tí gbogbo àtúntò níjà lórí Facebook yìí? I will tolerate it if ọmọ ewé bá ń bú mi di ọ̀la ọlọ́la. Ìjọ tí ẹnìkan nu ọmọ ayé bá jáde tó sọ̀rọ̀ against mi, gbogbo nǹkan tí mo fi ní láyé ni wọ́n fi bẹ́lẹ̀ dẹ́ ìjà. I swear to God Almighty. Sórí ìyá tí mo ètìjú ni pé ìjà àwa ara wa, I will let go of any ọmọ ewé tó bá bú mi ní ẹ̀mí. Ọmọ ẹ tó bá yé dé gbógun tì mí láìṣẹ̀ láìrò. A máa gbógun tira wa wọ Israel, wọ synagogue, wọ anywhere ni. You know the reason why I'm saying this? You left Ewe team to join ọmọ ayé. Whether right or wrong, you used to be a member of ọmọ ayé. Automatically, you have no right láti gbógun ti àwọn tiẹ̀. You renounce your membership with Ewe and come to Aye. Now you have renounced your membership again. Fine, right? So over fi yẹn fi gbógun ti àwọn ọmọ ayé sí. Èmi ò ní kó má gbógun ti anybody tó bá ṣẹ̀ o. Don't get me wrong. But èmi kàn fún wa ní pé o gbọ́dọ̀ ní ẹ̀rí tó dájú. Kó má lọ di mẹ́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 . Sister Naomi, can I call you? Mo ṣàlọ́ ṣé òsìn ṣítìn. Mi ò bá ṣe fẹ́ pè mí. Kò sọ sí mo ṣe fẹ́ pèsè. I get my point. Rí ẹ̀rí dájú because ṣe kí nìkan fún ẹ. Ọlọ́ba ìkẹ́ ọ̀rí jẹ́ ayé o.
Ọlọ́mọ ìkíyàn rí jẹ ayẹyẹ nìkejì. Mo sọ lórí platform mi pé tó lọ ṣògùn lé mi lórí náà mo ewé. Ó jáde, ló sọ fún mi pé nǹkan tó ń ṣe lélẹ̀. Ó ní èpè tí mo ṣẹ́ pé ẹni tó bá ṣe báyìí fún bá lè ṣe máa rí fún. Ó lépè yẹn ń ja òun. Ó ní last born, ó ní wà ní medical school America ni. Ó ní bó ṣe danger tó bẹ̀rẹ̀ sí máa sí ọmọ West hospital. Kí ni bá kì í mọ́lẹ̀ àárọ̀ kò bóyá ó ní kíní kan kìíní pàtó máa diagnose ọmọ wọn ló ní epilepsy. Wọ́n máa ṣe wà lórí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní ilé ni. Ó máa ní àwọn orí kan tí wọn kì í ṣẹ̀. Kò yẹ. Kò sí ẹni tí mi ò lè bẹ̀. I am tí mo ṣẹ́ o, mo wrong ẹ, mi ò wrong ẹ. Everybody, even all the group I've been to. Wọ́n máa sàn àwọn mi yẹ quiet kan, ara mi máa ń gbà, ara mi máa ń gba ìwọ̀sí. But ìjọ tí ẹ̀kan wá sọ fún mi wípé kò sí nǹkan tóun ò lè fi àrà tóun ò lè fi mí pa, màá jẹ́ fún pé mo ṣe quiet, mo ṣe máa ń gba ìwọ̀sí, mo ṣe máa ń kọjú, mo ṣe máa ń dì pẹ̀lú àwọn èèyàn. Kí ni mo sọ nísìnyí ni pé mi ò tí mo sọ fún ẹ pé ẹ̀yin ọkàn rán mi sí ẹ o, but èmi kàn rò gbogbo as the past, because whatever you want to do now, your past no matter determine the outcome of your present. No matter how we try to manipulate the past, tàbá ní pé all things have passed away. All things can only pass away if you let go of the old, old, old things. But in your own case, oh, let go all things. In your life, all things have never passed away. Did you know how much you have been patronizing my marriage to go back to our club and everything so that you can see the grace of the woman, and the woman kept rejecting you and everything. I wouldn't want to come out for some people again. And at the end of the day, wọ́n sọ máa wojú rere wọn lọ́la, wọ́n ní you are sorry. Meaning, when trust is broken, apology means nothing. When you betray my trust, you tell me you are sorry, you are sorry for yourself. Mo ti dárí ìjọba tó ní ọkọ̀ ṣe pẹ̀lú ilé ìgbésí ayé wọn. This is the reason why I'm always praying to God pé God, jíjẹ mímu mi, má gbèsè ọwọ́ ta mi, má dẹ̀ gbèsè mi tó ṣòro. Miss Alice said she saw it coming and she's waiting for your show. I am not saying she should not have a show. But what I'm saying is that there is no time she will have a show, go against somebody. She will end up begging those people back. So why, what's the reason of having a show? Wàá bá àwọn èèyàn jà, wá ṣe padà wàá bá àwọn ènìyàn padà ni. The same thing pẹ̀lú ohun tó dá wàhálà lẹ́yìn náà. Kò sí case ẹni tó handle tó yọrí sí rere. Gbogbo àwọn tó bá ń bully, at the end of the day, wọ́n máa ń tẹ́ ń bẹ̀ gbẹ̀yìn ni. Kò ever handle case kan kó wà successful rí. So tó bá jẹ́ pé èèyàn kan ló ń ti ẹni, àbúrò kan lè ronú ọkàn rẹ̀, máa dẹ́ ẹ ní àárí pé kó tó ìró ara ẹ pa. Let me tell you one thing, my experience to fight this fracas, mo ti kọ́ ọgbọ́n oríṣiríṣi gidi gan ni. I am advising her bitters. I am not saying any contract or whatever, you understand? I'm only advising her based on what information that was given to me by my admin and some other people that she got talk to. And up to this present, they say she's still updating this, and they've sent the update to me. You understand? I'm only advising her. What I'm advising her for is that mo èmi ò ní pé there's no point coming out for kò jáde fún àwọn èèyàn, and at the end of the day, wọ́n tún wá bí àwọn ènìyàn padà. Torí ẹyin ló wọn. Bola Foster said, "Naomi, do you need this show?" Well, to me, I need it. I'm not giving her my own advice. I'm giving her advice basically because I was a member of No Bullying Team on WhatsApp. Mo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. You understand? Yvonne said, "Beat us, go and check her update." Very good. Update yẹn tẹ̀mí náà rí yẹn, Yvonne Nelson. Òun gangan ló fún mi ní concern. Because the update is recent. I did not know when they settled the issue, but the update they sent to me is recent. You understand? Sister, what's it called? Sister Bola, Bolade. The update they sent to me is very, very recent. You understand? I need this show because Shemo, èmi máa ń follow nǹkan tó bá ń ṣẹlẹ̀. There's nobody she has ever came out for that she would not end up going back to beg them. Surgery to Rumawe, God bless you. That she will not go back to beg them. So you got to say, when you want to start a fight or you want to engage in a fight, ask yourself if you have enough weapon to fight the battle. Where you are standing today, if you start any fight and you think you can win the fight on your own without the support of people, it's okay. Like one more battalion. Like me, if I start a fight today, I will win the fight. Because I will not fight a fight, I will not start a fight that I will not finish. If I'm starting a fight, I will start a fight that I can finish.
I get my point. But going to fight some set of people, not one person, not two, not three, not four, I can guarantee you, you cannot fight them and win. Because ask me why. If you start any fight with anybody today, there's no Omo Ewe that will give you any support for coming out for anybody. And Omo Aye will never give you any support because you have declared yourself not to be a member of Omo Aye and Omo Ewe, which is okay, which is better. Oh, that came out. But when you want to start a fight as an individual, you need to start a fight that you can finish. But all the names you have mentioned now on your platform, you cannot fight them and win. You will end up going back to beg them. So why vomiting and going back to your vomit or eating your vomit back? Thank you, Oshema Ogbemi. I get your point. If she wants to insult me, kò sí problem. But èmi Ọlọ́run pé mo níṣẹ́ tèmi fún. So, mo, sir, Mr. Elizabeth, so Kwame, I will not want to continue much. Sir. My own advice for you nìyẹn. Pé jókòó, ìjẹ́ ó ní àwọn nǹkan tí mo ti bá jà tí mo tẹ̀sí lójú tí mo padà lọ́wọ́ abẹ́bẹ́ wọn. Even if they support her, ibi táyọ̀ ìbí wùn mí, even if ọmọ ewé support her, ìwọ̀nba náà wà support ẹ̀ mọ́. Do you understand? Okay, bitters. So, èmi máa bẹ̀ lórúkọ Jésù pé jẹ́jẹ̀jẹ́ là ń tẹ̀lé lọ́jẹ̀ oríkì ilé mi yẹn ní dúdú ọ̀rọ̀ tó lọ́mọ jẹ́ ní mí, you know, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ ṣe. This message is from my admin. I will not want to mention his name, that loves you so much and love Uncle so much. Understand? Because when whatever, then mo mọ àwọn tó máa support the dadangba yẹn. And it will not be nice kó wá máa ṣe show fún èèyàn, because at the end of the day, àràbó ló máa pọ̀ jù ń bẹ̀. Before you can test anybody lójú, you must have, that person must have been very very close to you. Kí n tó lè jáde kí n fẹ́ tẹ̀ sí ẹnìkan lójú, mo máa wà tí wà close mọ́ ẹni yẹn for me to justify myself, you understand? Tí n bá jáde kí n fẹ́ ṣe show fún ẹnìkan lé ní, ẹni yẹn ti ṣẹ̀mí dé ojú àti mo lè pé yes, nǹkan tó fi ṣẹ̀mí tó fi ṣẹ̀mí tó ṣẹ̀mí lé mi ò nílò àràbó fi bú ẹni yẹn. So to round it up, kí ni àǹfààní pé o fẹ́ búyàn? At the end of the day, wà ló máa bẹ̀ wọ́n lẹ́yìn. Èmi ò ní kó má jáde o. I'm not being judgmental and I love to listen to my own people. You understand? And tó rán mi, wọ́n rán mi pé kí n jáde fẹ́ kí n advice ẹ̀ báyìí ni because wọ́n nífẹ̀ẹ́. You understand? Èmi dẹ̀ believe pé ẹni tó bá rán níṣẹ́ ni ẹ máa ń bẹ̀rù, ẹni tí wọ́n máa jíṣẹ́ fún yìí kì í bẹ̀rù ẹ̀. Mi ò sọ pé mi ò ṣe understand. So òun mo ṣe ra jíṣẹ́ mi gẹ́gẹ́ bí wọ́n ṣe rán mi yẹn. Ìyí tó dẹ̀ lè fà bínú táwọn kan tó rán mi náà mo yọ kúrò because gbogbo tó máa ń rán ẹ̀kọ́ nìyẹn máa ń jẹ́. So Kwame, mo ṣe tèmi fún ẹ gẹ́gẹ́ bí èèyàn tó fẹ́ràn ẹ tí wọ́n rán mi sí ẹ, mo ti ṣe tèmi fún ẹ. Mi ò dẹ̀ ní kó má jáde o, kó má di pé ọ̀rọ̀ tí Sister Naomi sọ ní o, mi bá tẹ̀sán ló jẹ́ ara má. Tí èèyàn bá ṣẹ̀ jáde, kò ṣe kí ni, kò bẹ́ẹ̀ nìyẹn, kẹjọ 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 kojú ara yín. But èmi ní you understand, jáde báwọn, but èmi mo ti jíṣẹ́ tí wọ́n rán mi ṣá. Tí wọ́n ní púpọ̀ tí mo sọ yìí pé ó bad, pé mo road ó fẹ́ jáde fún Naomi, you are free to do that. You understand? Whatever anybody is doing to me now can never be worse than what I've experienced in the past. So tí bá rí àwọn wèrè kan tó ń ṣe èrè kan káàkiri àgbọn kan máa wò wọ́n pé àwọn ilé wèrè ni wọ́n. But yeah, whatever anybody wants to do now cannot be worse than what they have done to me in the past. And that past could ever could divide me for anything. Are you getting my point? Exactly. I am on my peace lane, Auntie Mary, and I'm staying there now. But mo sọ fún ìnáwó èmi máa parí ìjà fáwọn èèyàn. So bó ṣe rí nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. Tó wáyé pé ẹ láì nǹkan tí mo sọ, but èmi máa, like I said, ẹni tó bá ràn ṣẹ́ lèèyàn máa ń bẹ̀rù, ẹni tó máa ṣe fún èèyàn kì í bẹ̀rù ẹ̀. Èmi ò mọ̀ nǹkan tó ṣe látàrí èmi tí ẹ̀sùn ni mo ṣe ayé gidi gan ni, you understand? Lánàá, aago 3 mo ò tí ì sùn, mo tún ṣẹ̀ṣẹ̀ tó sùn, mo tún jí padà ni. So mo kàn jí láàárọ̀, mo ṣe oúnjẹ fáwọn ọmọ, mo tún gbà sórí bẹ́ẹ̀dì ni. So bí tèmi ṣe rí nìyẹn. Ọlọ́run á ṣe kí ni, á ṣe dáadáa fún oníkálukú.
But tèmi ni pé ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣe ṣàjọmọ́ o. So ẹ jẹ́ ká máa ṣọ́rọ̀ ẹnu wa. Kò yé yín? Ẹ ká wọn ta ti ń sọ̀rọ̀, ká lè máa ṣọ́rọ̀ ẹnu wa. Kẹ́ rántí pé àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan dẹ̀ mọ̀rọ̀ gbọ́. You understand? Ẹni tó bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tó wọ́n sọ ẹ̀ lábúrò àbí tó búyàn tẹ́niyàn òfèsì, kò pẹ́ nìyẹn ya ọ̀dẹ̀. So ẹ jọ, ẹ ká àwọn nǹkan tó máa jáde láti ẹnu wa. Tàbá dẹ̀ rí ẹnìkan tó nìkan sọ fẹ́ yẹn, ó better kẹ́ pé ráyìn kẹ́ bára yín sọ ju pé kẹ́ máa kó irú wá kó ògiri, kẹ́ máa jẹ́ orí tí ò bá ṣẹ̀yìn, ẹ má kó wọn mọ́ jàǹgó. Ẹni tó bá ṣẹ̀yìn ní kí yàn face, you understand? Orí tí ò bá ṣẹ̀yìn, ẹ má kó orí yẹn mọ́ jàǹgó. Sọ tí máa sọ nìyẹn. Ẹni tí ò bá ṣẹ̀yìn, ẹ má kó wọn mọ́.
Come on. Swing it in the air.
This one.
Good God. Come on. House on the rock. Good
Christopher, you are a bad child.
Come on, everybody.
So èmi ti lọ báyìí o. Ẹ jẹ́ jẹ́ jẹ́. Thank you, Vitas. Ṣé ẹ kọ́ sọ́nba ẹjọ́ kan ní platform mi? Àwọn ẹ̀ married business. Now, thank God that even Mommy Joe left to comment that ọjà à ń torí ọjà jà, ọjà ń ta ló ṣe kí ni ọkùnrin kan. Ṣé ti rí mo mọ ọ̀yà tí mi ò, I'm not patronizing Abike Jagaban or Mr. G or whatever. I know how she fought front and back for this lady. Àwọn prominent people tí wọn kì í sọ torí ọ̀rọ̀ ọmọ yìí. I am not using that to patronize her, but Kwame, go ahead and say what is on your mind. Èèyàn kan ló make me sing. Ó sọ Naomi, round up your show by telling Kwame to come out and say what's on her mind. Ipe kò sọ everything. Pé kí n tọrọ apology lọ́wọ́ àgbẹ̀ mi tó gbẹ́jọ́ wá fún mi. Pé kí n fi ẹ́ sílẹ̀ kó tó bá wọn kó ṣe. That your case cannot be worse than one, cannot be worse than every other case, cannot be worse than the shoflo and everything. That I should come out and say whatever you need to say. That nobody should beg you. Èèyàn kan sọ fún mi sìn, àgbàlagbà dání sọ fún mi. You can imagine. So bó ṣe rí nìyẹn. But tèmi, iṣẹ́ tí àdúgbò mi tèmi ràn mí, mo ti wá jẹ́ fún wọn yẹn. So if there's any way I've offended anybody by what I've said, I'm so sorry. But like I said, I don't want to be biased about any issue. Whether she's not part of whatever, she's on her own. And ojú tó bá ti mọ̀ rẹ̀ sọ pé òun mọ̀ yàn wọ́n, you understand? So based on that, mo ṣe jáde torí àwọn tó nífẹ̀ẹ́ ni. And Mr. KK nífẹ̀ẹ́ genuinely. Tí ẹ̀mí gan náà dẹ̀ mọ̀. Mr. KK nífẹ̀ẹ́ genuinely. Kò fẹ́ kí wọ́n sọ ẹni ìjọ tó bá ti sọ̀rọ̀ kan tó ta abẹ́yẹ báyìí àbí kò ta abẹ́yẹ báyìí, máa yá ti máa ṣe update, wọ́n sáré jáde fún ẹ. So tí èèyàn bá dẹ̀ wà ní ayé yìí, kò sí bí èèyàn ṣe lè burú tó láì pé kò sí ẹni tó bá sọ pé kò sí nǹkan tóun ò lè sọ, kò sẹ́ni tóun ò lè bú. Tírú ẹni náà bá ní olùbáwí, kò ń ṣèyàn gidi. Gbà bẹ́ẹ̀, gbogbo èèyàn ló máa ń ní olùbáwí. Tó bá ní olùbáwí, ò kì í ṣèyàn gidi. Tí ò bá ní olùbáwí, ò kì í ṣèyàn gidi. Thank you, ọmọọba. Tí ò bá ní olùbáwí, ò kì í ṣèyàn gidi. Bí mo ṣe ètò mo ní olùbáwí, especially tí àgbàlagbà bá ti sunkún sí mi lọ́rùn, mo máa sá lọ ni o. Mi ò fẹ́ rí ẹkún àgbà o, mi ò fẹ́ kí èpè já mi. Ẹni tó jù mí lọ lọ́jọ́ orí, mi ò fẹ́ kí èpè já mi rárá, máa jáwọ́ ni o. Kò bá jẹ́ ọmọdé náà ni, máa jáwọ́ ni. Òun mo nípa bẹ́ẹ̀dẹ̀ lánàá sí àwa 15 agbára wa jáde lánàá yẹn. None of them, wọn ò gbà kí n ṣojú wọn ọkọ̀ ya picture wọn náà wọ́n fẹ́. We don't want to be part of all this thing, but until tí everything bá die down pátápátá. Did you know I attended the wedding in UK? Tí mi ò gbé sórí blog tí mo rẹ̀ ṣe sórí blog mi. I was in UK last week Tuesday, àbí 2 weeks ago Tuesday, I was in UK for registering marriage, and I'm still going again next week. To tell you how people are so careful, they prefer to showcase on their own word tí wọ́n mọ̀ mímọ́. Gbogbo picture tí mo ti bá wọn yà, I was edited out of the picture. Mo ní why? Wọ́n sọ Naomi, until tí wẹ́rẹ́ yìí bá tán. My sister is just starting her new life. Àwọn fẹ́ kẹ́ni bọ́ lọ́kọ̀ kọ́kọ́ nípa ilé ayé ẹ̀ tó máa family àwọn ọkọ ẹ̀ nínú. Is that not enough for ẹ̀yin oníṣẹ́ ibi to back off? Ìyẹn lọ báyẹn. Lọ́lí Lawal, I am coming out to do a show for you. Yes. Expect my show. Keep an eye on my platform. I am coming out to do a show for you. I'm for peace, but I'm coming out to do a show for you. Because sometimes, ó máa ń da kí wọ́n máa sọ̀rọ̀ fún àwọn èèyàn kankan lè gbọ́.
How will you feel you are in the gathering of a prominent people? Wọ́n ṣe gbọ́ orúkọ ẹ báyìí, kọ́ ní à àwọn oníjà yẹn ti dé ìbáyìí. Kò ń ṣe orúkọ tó ń bu yìí kúnyàn. I am telling you the fact. Sister Naomi, ó ga o. Bọ́ọ̀lù ṣe wá manage àwọn oní recorder group yín. Mo ò lè rẹ́rìn jọ yẹn. Mi ò lè rẹ́rìn. Ọ̀rọ̀ yẹn ṣe kí ni? Ó touch me. That was what gbàtọ́rọ̀ wọnú ṣẹlẹ̀ ni o. They still refers to that ọ̀rọ̀ yẹn of recent. Ipò ga fún ah, it's people so so careless. Tí wọ́n ṣe wá play voice yín báyìí. Tẹ́yìn náà fi pò náà lè ṣe yẹ̀yẹ́. Ọ̀rọ̀ yẹn hit mi gidi gan. Because the woman that said it, she's a professor. I am telling you. Mo jókòó, mo sọ gbogbo tá à ń wò yìí. Even in Nigeria, ìlú tó yẹ pé outside Lagos, wọ́n tó ń ṣe wà. Ó nígbà tí mo gbọ́ wọn ní àwọn àbúrò wọn lélẹ́yìí. I felt so bad. Mo nǹkan tí mo rò pọ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ kí wọ́n fi nǹkan gidi kí wọ́n kọ́ mọ attribute wọn mọ nǹkan gidi. Ẹ jẹ́ kí wọ́n mọ attribute wọn mọ nǹkan gidi. So bó ṣe rí nìyẹn. Jáde, do your show. But my admin, I don't want to mention your name. I have said my iṣẹ́ tó náà mo ti jẹ́. If Mr. Keke is on my platform, or maybe he's going to listen to my video later. I have also mentioned Mr. Saike. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ Mr. Keke gan pé then he should never stop his love for Kwame. Only because òun rí pé ẹ̀yin lẹ́ ń fún Kwame ní lẹ́yìn ní ẹ̀ fún Kwame ní support in the sense that pé she should have gone worse than this. But ó dà pé ẹ̀yin lẹ́ ń kọ́ bẹ̀ rather. That I should thank you and I should tell you that you should never relent. You should continue to give her your moral, your what's it called, your support. Pé àwọn rí iṣẹ́ yín nínú ayé Kwame. Ogolu Abike, I don't like that comment. But Sister Naomi, are you for peace? Why can't you leave her, please? Did I hold her on her neck or am I saying something that's contrary to her? To her? The best she man wàhálà like said, nobody to block it. I want to block include the platform. Because I have been reading your comments. The comments you are leaving is contrary to what I'm saying. Read other people's comments. What the comments you are leaving on my platform is quite different from what I'm saying. Don't let me look stupid or look like betrayal. It's my platform, it's my wall. I have the right to say things the way I feel. It's my fundamental matter. I don't need to reason the way you are reasoning. You understand? A lot of people have left comments on this platform, and their comment is, oh, okay. We don't need to reason one way. If you told me that I should leave comment to come and speak, okay, yeah, but also only am I for peace? Then where do you belong? Go on, go, go, Abike. Where exactly do you belong? If I am not for peace, will I say what I'm saying? Please, I beg your pardon. Never worry. So bó ṣe rí nìyẹn. Kò yé yín. So Ọlọ́run á ṣe èyí tó dáa. Ọlọ́run á ṣe èyí tó dáa ní. If you just wait, don't conclude on Morufa. Let me come out and say what I want to say about Morufa. Ẹni tó bá ń gbéyàwó bá ló máa garùn. Ẹ yẹ kí n gbéyàwó wọlé náà. Because I hate when evil people start playing victim. I get my point. Like I told you, they mentioned that the girl is from Kwara State, blah, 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 that her husband said to Oyeyipo. It's true. The area to Oyeyipo, the kind of information they are giving my people back home, I don't like it. Because to come in. Oh, bully. Let me wait. You wait until then. You understand? I am for peace, but then nobody should now be forming what you also on the object of pity to gain sympathy. You know, because when Naomi to one Facebook fracas, everybody believe we are now to pick on Morufa. We pick on any Morufa. It is true. I was related to Oyeyipo. As a matter of fact, grandmother go Oyeyipo ló ń jẹ́ nílò Oyeyipo the grandmother. From the story I got from home, but kò kàn mí. Ó mọ̀ sọ fún mi pé nígbà míì ẹ máa ṣí èrè, ẹ máa bú àwọn èèyàn, ẹ ní ẹ̀kọ́ àwọn ẹbí yín lẹ̀ ń bú. Òun ṣe gbogbo tẹ́ ẹ ṣe fún mi sí gbépo sí gbépo sí gbépo sí gbépo sí. Tí ọ̀tá ẹ̀ bá gbépo sí, ó máa kàn wọ́n rẹ̀ àti àwọn ẹbí ẹ̀ náà jẹ́ Oyeyipo. Ẹ máa ń lo gbogbo àwọn ìyá aláya èèyàn, ẹbí èèyàn, gbogbo ẹ máa ṣépè fún. Náà tó pé èpè ẹ̀yin kan tẹ̀ ń ṣépè fún, ẹ̀yin ṣépè fún ara yín.
Thank you, Auntie Mary. I'm going to ignore everything. You understand? So Kwame, the ball is in your court. You understand? I've said my own, and that is it. So everybody, thank you very much. Thanks for tuning in. Thanks for joining the platform. And for peace, and peace all the way. When I'm for peace, I'm for peace. You understand? When I mean peace, I'm for peace. All the way, Danny. It will be ojú ayé. But ìyẹn ní abárò tọrọ ká má sọ. Ó ní ò fẹ́ jà, màmá ẹ̀ ní kó stop jà jà. If you respect your mother, then why causing trouble again? You need to stop all this rubbish and put everything behind you. Tani wọ̀ kí sọ̀rọ̀, tani wọ̀ kí bú. You are disrespecting your mother every day. We mean it pé o ò ní olùbáwí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, tó bá ní o ní olùbáwí, nǹkan tó ní kó ṣe ni wàá ṣe náà. Wàá ignore ariwo ọjà. Look at Sabuki Jesse. I love her courage. They kept bullying her, bullying her, bullying her. She said she's not going back to Egypt again. And she never did. That was why, sorry. She said she's not going back to Egypt again, Egypt again. And I kept watching her. Let me see how far she can go. And she beat my imagination. Kò rán mi iṣẹ́ mi ò kí n pastor, kò kí n ṣe ọ̀rẹ́ mi. I told you the level how I got to know her in Nigeria then. But we thank God for everything. That was the reason why I came out where they said she should go and get sex fed through Gigolo to kill her depression. That was why I came out to defend her. I get my point? Because I saw it in her, but she really mean well. She wants peace for real. And I came out to disgrace whoever that wants to bring her back to Egypt. The same thing I'm doing for you now, if you don't know, systematically. Because I don't want to go back to Egypt because you said, Mama ní kó jáwé lẹ́ni kó jáwé lẹ́ni. If you respect your mom, pé ìyá ò lè gba nǹkan sí lọ́wọ́ ẹ̀, then why all this wahala? Why all this wahala? Why all this wahala? So it is well. Nǹkan tẹ́ mọ̀ ni pé ojú Ọlọ́run ò ní fi ìkà sílẹ̀, kò ní fẹ́ ní burúkú sílẹ̀. Ọlọ́run ní fẹ́ ní rere sílẹ̀ kó bless ẹni burúkú, possible. Oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. So on this issue, èmi yọ ọwọ́ tèmi, iṣẹ́ tí wọ́n rán mo ti jẹ́ fún ẹ. I get my point. So aláṣẹ ló máa ti ṣe ara ẹ̀ nísìnyí. But kí ni mo fẹ́ kó yé ẹ o? Any war you are going to start, start a war you can finish. Start a battle that you can win. I am telling you. Ẹnu kí ọmọ ẹjọ́ rò kí ẹnu pépépépé òun kọ́ ni wọ́n fi ń win ní battle o. Àwọn tó mọ ẹjọ́ rò jù ẹ lọ, orí ibi tí wọ́n hand ara wọn sí. You saw their hand, so you need to watch it. Kí èèyàn mọ ẹjọ́ rò bloblobloblo, òun kọ́ ni pé èèyàn fi ń win battle. Because every word tó bá utter, tó bá jẹ́ bí mẹ́jọ, the response tó máa get back at 200. And for your information, people knows your weak point. They know what they can say about you that will trigger you, that will make you look sad. Because you have demonstrated your worst anger on what you hate most in your life. And by the time they started using that against you, you will not be able to stand it. Babe, I know why I'm hurt today. Not to condemn you, not just to give you my own piece of advice. Because you have shown everybody your weak points. Where your weak point lies. Bí rẹ̀ mi sì kò sí nǹkan náà tó lè fi bó tó máa dùn mọ́ láyé Ọlọ́run ní jẹ́. Mi ò rí nǹkan tó burú jù láyé yìí tó ṣe fún mi. Òun ló ti gbé àbúrò ìyá mi lọ sórí wheelchair yẹn tó lè ti ń gbádùn sínsìn. Lẹ́yìn yẹn, tó tún ọ̀rọ̀ yẹn tún gbaṣẹ́ lọ́wọ́ mi pé I cannot be a poster and be a community worker. Kò yẹ, it deprive from getting a very good job. Kò sí nǹkan náà mọ́ láyé yìí. Ẹni tó bá gbé ogun yẹn, ogun yẹn máa gba ẹ̀mí ẹ̀ ní gbogbo nǹkan tó ní láyé tó mí báyìí ló máa jòkó mọ́ lọ́wọ́. I swear to God Almighty, mi ò fi lé ẹnu, kò sí ẹni tó bá gbógun tì mí sí because I'm Israel. Kò sí ẹni náà kọ́ pé 100 because why? Mi ò ní kọjá àyè mi, mi ò ní ṣàbòsí wọn, mi ò ní ṣèké wọn, but tí mi ò ṣàbòsí ẹ, tí mi ò ṣèké ẹ, tí mo rọjò ẹ láburú tó wá ló fẹ́ gbógun tì mí, ogun yẹn máa pa ẹ́ pátápátá ni. So start a battle you can finish is the topic of is my topic for you today. Kwame. I am not saying you should not come out and say whatever you want to say, but you start a battle you can finish.
But I will encourage you to be very, very careful because there's no battle to win láyé yìí. You still go back and beg them. So you need to be very, very careful because sometimes a lè ní kí ni pé kí ni white ni, but tó bá súnmọ́ dáadáa, cream colour ló máa fún ẹ. Cream colour is very close to white. Ó lè ní kí ni pé grey ni, but tó bá súnmọ́ wá rí pé black ni. Black is very close to grey. So you need to be very, very careful. I am just giving you an insight of what happened. This fight of a thing is it own demoralizing you in a very big way. Nobody wants to take picture with you in the public. Nobody wants to sit closer to you so that they will not video them with you in a gathering. I am telling you, these are my experiences. But in the last few days, mo ti embrace business, ara wọn ti gba ìdí ẹ̀jẹ̀, wọ́n bá mi ya picture, but wọ́n fẹ́ post it. Until why? Because verification ni wọ́n béèrè. Because they believe pé Naomi that we know, right? Ó máa lọ sórí ọ̀rọ̀ ẹ̀. But ẹ̀rù ṣì ń ba àwọn pé ìjọ tó bá lọ, ìjọ tó bá ti lọ bẹ́ẹ̀ nìkan jà, Naomi àti gbéjẹ nìyẹn sórí, ogun á tún bẹ̀rẹ̀. You understand? I understand my point. Your boyfriend is not even feeling comfortable to make love to you because I remember come come love record the and everything. They are seeing us as recorder. They believe anywhere we are going, our opponent is following us with what? With camera and video. They are stalking us. Your boyfriend, ọkọ tó fẹ́ máa fi Nàìjíríà sí fọwọ́ bá ó fọwọ́ bẹ́ẹ̀ ṣeré. Ó débi okú ẹ̀ ò lè because only 3 days ago, I saw picture of Jagaban on internet. They were stalking her. Ah, Mashallah did not stalk you to this place. You understand? Is that the kind of life we continue to live all our life? I am telling you my own personal experience. Nǹkan tó sọ fún ẹ lélẹ́yìí. If you want me to continue this relationship, it's either you bring your pussy and I give you pregnancy. To buy new, there's someone you will not keep quiet. That will keep you busy for the next 9 months. I know you very, very well. And I will august every that. You understand? Why should I do that? Because I want to please a man. Why should I do that? Because I want peace to reign. Mi ò ní consider health mi. Gbogbo everything mo ṣe age ìbọn máa lọ máa fi gbóyún. But any everything pé nǹkan tó lè mú mi dákẹ́ ni because òun nífẹ̀ẹ́ mi. So deep down me, mo change ara mi pé ah okay o, I will do this, I will do that. Jagaban is not talking about abusing anybody again. She's running her own show. The way she managed to do her show before this wahala started, you understand? So why do you now want to go back into what people are saying goodbye to? Why do you now want to return to where good people are, what people are saying goodbye to? And at the end of the day, you come back and beg them. You need to think twice, my dear. Kò lọ títí nílé ayé yìí. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Already, ó ti dent orúkọ ẹ̀ in so many ways. Ọmọ burúkú lọ́jọ́ títí ẹ̀ náà. Pàdánù àti pẹ́ ló sọ̀rọ̀ kan on his show. Ó ní no matter kó di àtúnbí ní èní. Aburú tó ti ṣe sí ẹ̀yìn ṣòro pé àwọn ayé gbàgbé ni àwọn ò gbàgbé aburú tó ṣe sẹ́yìn náà. Ó bá wá sí ìgbà tí wọ́n máa claim holy holy holy. Aburú tó ti ṣe àwọn ayé ò lè ever gbàgbé ẹ̀. So bí tẹ́lẹ̀ ṣe náà nìyẹn Kwame. There are some people, they are not part of this fracas. They know when you join this fracas, they know your contribution towards the fracas, even though you came out to apologize. But yet, wọ́n sọ pé ìwà burúkú ò ní foníwà burúkú sílẹ̀. In fact, orí tí wọ́n kọ fún ẹ nìyẹn. Wọ́n ní ìwà burúkú ò ní foníwà burúkú sílẹ̀. Okay, Auntie Ogolua, God bless you. I'm sorry if I give it down to you. Sorry about that. Gẹ́ẹ̀tẹ́ ẹ sọ yẹn, ṣe pé ipò ní family ọkọ ẹ̀. Ọwọ́ àlọ́ ń purọ́ mọ́ mi nílé, ń sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀. Èyí ò ní bù, má kàn bá sọ̀rọ̀ náà ni. I get my point. Àwọn èèyàn tó ṣì ń wú ẹ lẹ́nìí, wọ́n sọ pé wà burúkú ò ní foníwà burúkú sílẹ̀. So kálẹ̀ mi wá ní anything, orúkọ tó fẹ́ pè mí ẹ̀ mò jẹ́ kó pè mí lórúkọ yẹn. Ibi tí èmi lọ gangan mo sọ fún yẹn. Tó bá ní eléyìí ẹlẹ́nu gbọ̀rọ̀ ọlọ́fun gbọ̀rọ̀ ọlọ́fun gbọ̀rọ̀, èmi náà wá ṣe kí ni mo wá pọ̀ fún mi mọ́. But it's less for you, you understand? You are entitled to your own opinion. Whatever you want to do, please go and do it. Like somebody just said, I should leave you alone to say whatever you want to say. You go and say it. But rántí pé o, àfìfìlà périn, iyì ọjọ́ kan ni o. Lẹ́yìn ọjọ́ kan kọ́, ó ti dá fìlà péyàn. So my people, good night and God bless you. I'm still coming back to say thank you, everybody to my friend, whatever. Mo ṣe jí ni, you understand? Mi náà ṣe ṣáì tèmi. Lọ́wọ́ tí bá wà sí nǹkan, mo tún lọ wọ̀ ẹni, màá tún bẹ̀rẹ̀ ibi tí mo gbé whisky mi dé láàmú, màá tún bẹ̀rẹ̀. Àríyá ń ṣàn ni, àríyá ń ṣàn, gbẹ́ bí mi ló wà mí láti Nàìjíríà. So ọ̀rọ̀ ó kù ti ẹnìyàn. Mr. Kọ́lá King, wọ́n ní kí yín pẹ́ ṣeun dáadáa o. In fact, mo rí attribute ìyá mi lọ́wọ́ yín. My mother was a very peaceful somebody. Ìgbà mi máa wò pé kí ìyá ìwà lọ́dọ̀ bàbá mi. Bàbá mi jà, oníjàgídíjàgan ni. Ikú máa ń bá wọn jà, but he's a man that is a man of war. My mother is extremely quiet. Ó dẹ̀ funfun látòrí dẹ̀ bí mo ṣe pín tí ẹ̀ pupa kò tó bí wọ́n tó jọ rárá. So mo rí attribute yẹn náà lára Mr. Kola. Mr. Kola is a peaceful person, honestly. Initially, lọ́wọ́ ẹ̀kan rí nǹkan burúkú, you understand? Level tí a fi múra kò yẹ pé oníkálukú mú àtọ́ oníkálukú wò.
The real character oníkálukú rẹ̀ ṣe rántí after the peace move, I'm telling you. Look at Mr. Kola. When you love somebody, sometimes you do what you be acting on that person's favour. Ó nǹkan tó ní kálukú ṣe ń gbà yẹn. Nǹkan tí wọ́n ti yá ẹ̀ ṣe ń gbà yẹn làwọn èèyàn support. Ṣé kí n má wà sọ kí n má wà sẹ́pọ̀ náà mékeré ṣe ni mi náà mọ́lẹ̀ 44 àti Ọlọ́run ṣọ́. I got my point. Nísìnyìí ojú oníkálukú ti wá ká, oníkálukú wá ń wo ìwẹ̀ nísìnyìí. Ṣe ni pé ẹni tó níwà burúkú àwọn tó ń dé òkè ọ̀hún, ó tún fìwà burúkú fún wọn. Look at Mr. Kola now. He will analyse issue as it's supposed to be. Ó dẹ̀ máa fún oníkálukú ní ẹ̀bí títí ẹ̀. Gbogbo ẹni o, gbogbo ẹyin tó wà níbà yìí, orúkọ burúkú, orúkọ rere, ó sàn ju wúrà àti fàdákà lọ. So on this level, we jáwọ́ tèmi. Whatever you want to concentrate, go and say it. You understand? I am not patronizing you, but what I want to say is that pé start a battle you can finish and start a battle that you can win. Tèmi nìyẹn. Tó bá di pé ìjọ àjùmọ̀jó máa jẹ́ wọ nìkan. People, they will tell you pé go, we are behind you. At the end of the day, you will not see anybody. Mo sọ fún ẹ pé ìjọ tí wọ́n jẹ́ wá sí Dublin, a lọ campaign ní embassy pé nǹkan tí bàbá yẹn ṣe ò dáa nígbà yẹn, mímọ̀ nǹkan tí bàbá yẹn ṣe nígbà yẹn ò dáa. Ìgbà yẹn ni wọ́n lọ pa àwọn èèyàn sí Greek nígbà yẹn ní ìlú Jonathan. Wọ́n ní pé tó bẹ̀rẹ̀ sí máa pa àwa gbogbo alákóra wa jẹ́ over 2,000 pé a máa lọ march wa pé why the killing and everything in Greek and everything. At the end of the day, Fatima débẹ̀, èmi nìkan mo bára mi níbẹ̀ fún láti wá protest. Mo débẹ̀ tán báyìí náà ní pé Mr. Dare náà ti wá, pé náà ti lọ. Mr. Dare ó ní Ebony Magazine. Mo ní ẹ́ out of the Nigerians in Ireland, they promised heaven and earth. On the day of the whatever, nobody show up. Nǹkan tó ń pè ní ènìyàn nìyẹn fún ẹ. Ó ti ṣọ́ọ̀jù tí bí tàbí àwọn sọ́kọ̀ wá sẹ́pẹ̀ ọ̀yẹ́ ṣọ́ọ̀jù. Mo dídè máa gbéra mi lọ sí Nàìjíríà ni. Mo lọ ń ṣe holiday. Àbẹ̀kẹ́, we don't want her anymore. Rejected. So ẹ̀yin tí a lè platform mi lè ní ẹ̀ náìsì rárá. Ọmọdé òkè mo yẹ kó má ra lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run. So bó ṣe rí nìyẹn, yẹ kí n fi yín lẹ̀. God bless everybody. Peace will reign. Peace will reign. Ṣẹ́rí, peace will reign. Peace will reign. Peace will reign. By now, summer yìí, mo rò pé a ti máa plan bá ti máa ṣe official launch Abẹ́rẹ́ Jagaban Foundation ni. That was nǹkan tí mo sọ ní this year, February, when she came back from Nigeria. Dàgbà ọdún back from Nigeria. If I think I mentioned on the phone when she was in Nigeria pé ah, ẹ ká plan summer official launch Abẹ́rẹ́ Jagaban ká ṣe o ní summer yìí káwọn mọ́tò wọ school o. But dára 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 yìí kò jẹ́ kí ọmọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. We are over 2,000 in AJ team, in AJ supporter, whether you are even you're a supporter of AJ team, right? Whether you are a member of the admin, whether you are a member of the group or whatever. You are also in the group now. Everybody supporting AJ, you're a member of fans of AJ. My intention was to come out and campaign on my platform pé I need 2,000 loyal members of AJ team to contribute 20, 20 pounds, and that will give us £40,000 to organize the official launch of AJ team in London and Nigeria. Tó bá jẹ́ pé owó yẹn ìwé ni wọ́n fi rà fún library school yẹn, it will be there. That was my own plan. We only need £20 for 2,000 people. Finish. If you can raise 15,000 in one whatever, in one show, 20 fún èèyàn kan, then in 1 2 million naira in another show, you can equally do this too. £40,000 will go a long way. 20, just 2,000 people to contribute 20, 20 pounds, or 1,000 people to contribute 40, 40 pounds, or 4,000 people to contribute 10, 10 pounds. People will do it, whether in naira or in pounds. Ẹ wo jẹ́wọ́ ìyàwó tó wá ṣẹlẹ̀ nísìnyí. Nǹkan tẹ́mi wà fún ní ẹ̀yìn ìpèsè fẹ́ jẹ́wọ́. Put that in the circle bin, not in the bin. Not for any more fight. I'm bringing my whatever, the NGO tí mo fi ṣe vice president máa gbé padà nísìnyí. We are going to Kenya, Kenya, we are going to Kenya or Sierra Leone very, very soon. Ẹ máa ń kọ́ tẹ́wọ́ lọ́ọ́ ṣe ń bẹ̀. We go do that every 5 years. You will see what I'm talking about. Bí a ti máa jẹ́ ìbámu àti máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kò ṣe jọ́ dáadáa, you don't have time for that again. So thank God, God bless you. Look into my whatever, what mo sọ yẹn o. It's a very big whatever. 2,000 people to contribute 20, 20 pounds, £40,000 in a year to go a long way for our project in Nigeria or anywhere.
So God bless everybody. Kwame, Kwame, if there's anywhere I've offended you concerning what I've said today, please, I'm very, very sorry. I don't mean to offend you, but I just have to let you know that this is how people are feeling about you. Julie Crown ṣáà ń sọ̀rọ̀ nípa update sọ̀rọ̀. Na person wey chop food dey red you stand up. Okay, ṣé ojú pẹ̀lú ẹ pè mí? Wọ́n ní sọ ṣé ojú pẹ̀lú ẹ pè mí o. Jealousy, envy mixed with depression is a bad multiple disorder for the carers. It is well. So what I'm saying is that if there's any way I've offended you, Kwame, I beg you in the name of God, please forgive me. But I love you. You understand? And I believe whoever that sent me this message to you, no, and you love Egoni. He said he has been following your update, that he's not too happy about it, you understand? And he actually told me to speak with Mr. Kola again, because Mr. Kola mentioned that another is from Motor pé ká lo àwa ara wa, ká fi bára wa sọ pé Mr. Kola kò jọ, kó continue láti máa mentor ẹ lọ. Aunty Naomi, I'm not happy with what she's doing here. I don't, kò mi ò rí. Please listen to Sister Beat Us, my people. Okay, kí ni Sister Beat Us ń sọ? So please, everybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Beat Us is talking about Oko here, and she's sleeping with Oko every day. I don't know why she's talking about Oko now. Not that really, I will have to buy visa, take visa on our Irish passport, eh? Take plane to Amsterdam or whatever. Then from there, we'll take another plane to Nigeria to go and get this thing. But she is there, that is sleeping with her own panashiko every day. Ìwọ nursing, please má sọ bẹ́ẹ̀ tó di ọlọ́wọ́ ẹ̀ka parí wàhálà ìkótọ́ ẹ jọ̀ọ́. You know when two elephants fight, the grass suffer. Honestly, orí èèyàn kan ní kí ni màá bounce back sí lórí. Ẹ má gbàgbé ọkọ̀ tí mo sọ fún yín o, 2,000 people to contribute 20 20 pounds for Abike Jagaban Foundation. That was the initial plan in February that took in Nigeria. That's why I can do the official launch of Abike Jagaban Foundation. So this is well. God bless every one of you. Thanks for tuning in and good night. Bitters is on a long title. Aṣọ ọkọ jẹjẹ làwọn yẹn, you understand? Ọlọ́wà fún wa, Olúwa bá kọ́ wa mọ̀ ṣe. So bye bye o. Bye everyone. God bless you. Kí ló wá ṣe wọ́n sí yẹn? So Kwame.
Hallelujah. Come on. Swing it in the air.
Ayọ̀rìndé Williams olórúkọ ẹ̀gbọ́n mi Ayọ̀rìndé. Abeg please o.
House on the rock. Good God Almighty. Come on, everybody. Say, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ọkùnrin dé Táíwò ẹ pè mí o. Kébì náà yá slang àwọn èèyàn. Ṣàgbúrò ẹ̀gbọ́n mi ọkùnrin Táíwò. Àbẹ́gbọ́n mi ti bá àwọn PDP ẹ̀ lọ ní mi ìgbúrò wọn. Mo kàn rí happy birthday lórí fóònù mi ni wọ́n pè mí o, ẹ̀gbọ́n mi ò pè mí o. Thank you, Alan, God bless you. Yes, ṣe Gaga. Mo tún máa bẹ̀rẹ̀ whisky nísìnyí ni wàá tún máa ṣá nǹkan mi lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀ẹ́ tí máa fi gbágbára lọ sí Nàìjíríà. Bóyá ẹ̀gbọ́n mi ti wà lẹ́kìtì, àwọn PDP. Okay, it's fine, good. Mo kàn rí happy birthday lórí fóònù mi ni wọ́n pè mí. You see what I'm saying now? A brother of mine is he only said happy birthday to me on my phone. He didn't want to ring me. I tried to call him, he was not picking his phone and everything. This habit of a thing is becoming a norm for me now among my friends and families. And I want to stop that. When they were looking for me as the last one in the family, they always like want to check on me. They will say that, where is Odun? Where is Gidi? Where is that? I will go there. Do you know what the normal they say? Ọ̀túnba ẹ̀gbọ́n mi will say, àlàáfíà ló wà, ó wà lórí Facebook, ẹ máa gbúrò ẹ̀ bẹ́ẹ̀. You know?
Irú kan báyìí kò ṣe nǹkan tó dára rárá rárá. Ó lẹ́yìn lẹ́yìn kí ń gbúrú ẹ̀mí ń gbúrú ẹ̀ wà lórí Facebook. Ẹ lọ́wọ́ lórí Naomi the Boss, á jáde sọ̀rọ̀ ṣáà ni, á jáde wá pààrọ̀ lẹ́yìn bí ẹ̀ẹ́dẹ̀ rí. Ẹ máa rí blog ẹ̀ ká ń bẹ̀. It's not nice. Ẹjọ́ tó yọ lọ. Wọn ò ní mo wà ní White House, mo ń jẹun pẹ̀lú Donald Trump. Mo wà níbi kan, mo ń jẹun pẹ̀lú president kan. Wọ́n ní ẹ wo lórí Facebook, ó wà ń bẹ́, ó kúnlẹ̀ bí ẹrù fọ̀. It's not nice. Ṣé orí Facebook náà wá gbé ni? Wọ́n ní ẹni show tó wá ti ṣẹ́ bẹ́ẹ̀ lọ síbẹ̀, máa rí bẹ̀. Ẹ kàn wọ́ show yẹn, kẹ́ máa wò ó bẹ̀, ẹ máa rí pé Naomi is here, kíní kan is watching. So ẹ jọ, torí Ọlọ́run, let us do something meaningful with our life. So ẹ ṣé gan, God bless you, bye. On this show, I'm saying goodbye finally. So God bless you, bye. Uncle Jide, ẹ ṣé jàre, ẹ lẹ gbúrò wọn. God bless you, sir. Yes o, goodbye to jatijati, ó better bẹ́ẹ̀. Tọkọlọ́run sọ kò wọ́ tẹ̀. Ó better bẹ́ẹ̀.